Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò, tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò, mo ní tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò, àbáramóore jẹ́ ni mí o. Tí kò bá sí ti Ọlọ́run Àjànàkú, ẹbí mi, ibo ni màá wà o? Mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, èmi ọmọ yín ni tí ẹ mọ̀ sí Yèyé Dára Kòwé kòkòkò. Ẹ mo kíwa kíwa, mo kíwa lẹ́ẹ̀kan sí ẹni irú kí ló tún fa orin bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò ní jẹ́ kí orin ayọ̀ kó tán lẹ́nu wa, orin ọpẹ́ àti ìyìn ò ní tán lẹ́nu wa, ẹnu wa ò ní kan, ijó ayọ̀ ò ní kán, kò ní kúrò lẹ́sẹ̀ wa, ohun ayọ̀ ò ní kúrò nínú ayé wa àti nínú ilé wa. Ọ̀rọ̀ màmá wa, Prophet Evangelist Tọ́pẹ́ Àlàbí àti ìyàwó late Prophet Àjànàkú, òun ni mo gbé wá o. Mo rí àwọn nǹkan kan bẹ̀ yẹn tí ó ṣe bákan ni mo ní pé kémi náà kí n gbé wá bá gbogbo ẹ̀yin èèyàn mi tẹ nímọ̀ jù mí lọ, kájọ wò ó. Gbogbo wa ní kí n ṣe àlàyé yẹn kékeré, torí mo mọ̀ wípé ẹ̀yin ìran mi ẹ̀ tátẹ́gùn kékeré bá ti fẹ́ sí nǹkan, a kì í pẹ́ gbàgbé. Gbogbo wa ta bá like orin Tọ́pẹ́ Àlàbí la mọ̀ wípé some years back, kí Prophet Àjànàkú tó jáde láyé, wọ́n ti ṣaláìsí, godfather wọn ni wọ́n ní godfather ni bàbá Àjànàkú tí wọ́n jẹ́ sí màmá Tọ́pẹ́ Àlàbí, tó já sí pé gbogbo orin tí wọ́n bá ń release ní àsìkò ìgbà yìí tí àjọṣepọ̀ àárín àwọn méjèèjì tó dánmọ́rán, kò sí bí màmá Tọ́pẹ́ Àlàbí ṣe máa kọrin tó tí wọn ò ní fi Ọlọ́run Àjànàkú sí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ má tí ì sọ̀rọ̀ jù. Bí ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì òde òní, bí tipẹ́tipẹ́ tó ti wà, bá ṣe máa ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ bẹ́ẹ̀, èmi ò like ẹ̀. Ọlọ́run tí mò ń sìn ni mò ń sìn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló máa ń sọ wípé Ọlọ́run Adébóyè, for example, ìyẹn bàbá Adébóyè, Ọlọ́run Oyèdépò, Ọlọ́run Abíára, Ọlọ́run this, Ọlọ́run that. Èmi ò mọ̀ bóyá Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn èèyàn ń sìn. Ìyẹn ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ibi tí mò ń lọ gangan ni wípé màmá Tọ́pẹ́ Àlàbí, wọn ò lè ṣaláì praise bàbá Àjànàkú nígbà yẹn tí àjọṣepọ̀ wọn tó dánmọ́rán. Ọlọ́run Àjànàkú, Ọlọ́run Àjànàkú. Ṣàdédé ló táàrin kan la rí wípé à ń gbọ́ fìrìfìrì pé ìjà ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. À kí ló lè fa ìjà tó tó báyìí? Gbọ́mi sí omi ò tó láàárín bàbá sí ọmọ, débi wípé bàbá Àjànàkú gan kó tó jáde láyé, kó tó ṣaláìsí, àwọn gan sọ àwọn ọ̀rọ̀ síta, àwọn ohun tí wọ́n pè bí ọ̀rọ̀ ìbínú nígbà yẹn. Ká má tó padà lọ máa wú nǹkan tí ò sí, ìyẹn ti lọ lọ́rọ̀ kan ṣá. Ìyàwó late Prophet Àjànàkú, ìyẹn Prophetess Àjànàkú fúnra lára wọn, àwọn ni wọ́n grant interview tí wọ́n gbé ohùn yìí jáde ní àníkàwá náà ká bá wọn dá sí i. Ó ti wá lẹ́tìkẹ́ báyìí o, ó lẹ́tìkẹ́. Àwọn ẹ̀sùn oríṣiríṣi òun ni ìyàwó bàbá Àjànàkú tí wọ́n fi kan màmá wa Tọ́pẹ́ Àlàbí. Wọ́n ní ẹnu oníkàn báyìí òun láti kọ́kọ́ ń gbọ́ kàn. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Irun daddy ń wù, èkánná ń wù, kọ́nà ń gùn, irun ń gùn. Wọ́n á ní ẹ̀wọ̀n, má jẹ́ ká ṣe mistake o, daddy òkú. Mo náà kọ́ tèmi òkú, mo ní jẹ́ mọ̀ fún mi sọ fún yín pé kò kú. Ọdún daddy ò bá wọn jà gbogbo ayẹ pàǹtọ́pẹ́ ló ń sá sẹ́yìn, nítorí pé ara wọn kọ ìbáwí tí daddy fún gbà yẹn, so àwọn náà ń sá sẹ́yìn díẹ̀ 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 díẹ̀. So bàyẹn tó tẹ̀sí Olúwa àti Tọ́pẹ́, torí mi ò ní personal number wọn, daddy ní number wọn, ní number daddy, àwọn daddy ló máa so ọ pè mí di bí mo yẹn sọ̀rọ̀ yìí. Àti Tọ́pẹ́ pè mí rí pé ẹ̀kọ́ rẹ̀ yan o, at least àwọn daddy jọ wà for like, if I'm not mistaken.
Statement tí Mrs. Àjànàkú sọ yìí pé bí bàbá Àjànàkú tí wọ́n ti jọ́lọ́run ní pé àti màmá wa Tọ́pẹ́ Àlàbí, closeness wọn ní ìgbà tí kí ìjà yẹn tó ṣẹlẹ̀, ah, ó ní agbára o, ó ní agbára. Àní sí kò sí orin tí màmá Tọ́pẹ́ Àlàbí lè kọ nígbà náà. Tó o bá ní irọ́ ni mò ń pa, lọ sí àwọn orin tí màmá Tọ́pẹ́ ti ṣe sẹ́yìn. À, màmá ti kọrin o, Ọlọ́run fi orin bless wọn, àbí kò yé wa báyìí? Kò sí orin tó máa kọ jáde nígbà náà tó máa, kò sí album náà bí any single kinní, wọ́n á fi orúkọ bàbá Àjànàkú, Ọlọ́run Àjànàkú, Ọlọ́run Àjànàkú sí. Yorùbá, nínú àṣà wa, ìṣe wa, Ni wípé tí èèyàn méjì bá wà láyé àbí jù bẹ́ẹ̀ lọ, tí ìjà bá wà láàrin wọn, àbí group àbí family, tí ìjà bá wà láàrin ohun àwọn kan, gbọ́n mi sí omi òtó, along the line, tí èèyàn kan bá papòdà tó jẹ́ Ọlọ́run ní pé Ọlọ́run ní jẹ́ kí ikú òjijì ó kàn wá. Ẹnikẹ́ni tó bá fi kúrò mí tó fi ń ro ẹ̀yìn, kí ọ̀run kó jẹ́ òkun ẹ̀mí wọn lọ́hùn kán ní ìṣòsọ̀rùn tó ráwọ̀ tí ìbẹ̀rẹ̀ débi tá a débì kan. Ṣùgbọ́n bí mo ṣe ń ṣàlàyé yẹn lọ, ọmọ Yorùbá, tí èèyàn kan bá wá jẹ́ Ọlọ́run nípè tó yípò padà, ìṣe wa àti àṣà wa Yorùbá ni wípé gbogbo kómídè kómí ẹ̀ṣẹ̀ tó bá wù kẹ́ni yẹn kó ṣẹ̀, ó ti fi kú ṣàgbà everybody. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti àṣà àti ìṣe wa ni wípé a máa ń pe èdè kan wípé bá a bá ń jà, kì í ṣe bíi ká kú. Kì í ṣèṣì tó jẹ́ wípé ní small thing tó bá fi sọ fún yàn kan, wọ́n bá ní kinní kan ó ṣe kinní kan, ó bú mi gbọ̀n yín, ó mọ́ mi lójú, àfi kẹ́ ẹ pa, àfi kó kú, àbẹ́ wá kú, ṣé ó ní kí wọ́n jẹ́yàn ni. Bí mo yẹn ṣàlàyé lọ, bàbá ń jà kì í ṣe bí ká kú. Ṣùgbọ́n tí àwọn èèyàn àbí group àbí nínú ẹbí, tí irú kan bẹ́ẹ̀ yín gbọ́mi sí omi òtún tó bá wà, tí kan bá jáde láyé unexpectedly, a ní ìgbàgbọ́ nínú ìṣe wa àti àṣà wa ni wípé no matter what, ẹni irú ẹ̀ṣẹ̀ tó bá wù kẹ́ni yẹn kó ṣẹ̀, ìgbà tó ti jọ́lọ́run nípè, ó ti fi ikú ṣàgbà, a ní láti foríjì, ká sì gbójú ká mọ́kàn kúrò ní gbogbo àṣìṣe yẹn. Ìdájọ́ ó ti dọ̀wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí a ti ń ṣe nílẹ̀ Yorùbá. Tí mo bá wrong, ẹ jọ̀ọ́, ẹ correct mi níbi comment section. Èyí tí mi ò bá rántí gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ ṣé, mo dúpẹ́ gbogbo yín tẹ máa bá wa comment. Ẹ ṣeun gan ni, ẹ bá wa comment sí abẹ́ fídíò yìí. So ẹni yẹn ti fi kú ṣàgbà àwọn tó kù sáyé, gbogbo nǹkan tó bá wù kó ṣe, àgbàgbé ẹ̀. Bí Mrs. Àjànàkú òun lè fi tí ara yín gbọ́ nísìn wípé ìgbà tí bí bàbá Àjànàkú àti màmá Tọ́pẹ́, kó tó di pé ìjà ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n close gẹ́gẹ́ bí bàbá sí ọmọ ni, olùtọ́nà, olùbánidámọ̀ràn àti spiritual father wọn ni wọ́n jẹ́, torí wọ́n grant interview àìmọye tí màmá Tọ́pẹ́ ń confirm ẹ̀ gbà yẹn. Ìjà ló dé tó rí wá dòwe. But nǹkan tí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni wípé Mrs. Àjànàkú ń sọ wípé nígbà tí màmá àjà tí Prophet Àjànàkú tí wọ́n ṣe aláìsí, tí wọ́n yípo padà tó jáde láyé, títí di ìsìnyí, màmá wa Tọ́pẹ́ Àlàbí, wọn ò pè wọ́n, wọn ò tilẹ̀ fi message ránṣẹ́, àbí kí wọ́n tilẹ̀ gbé ènìyàn dìde kí wọ́n lọ represent wọn pé, à, ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, ẹ kú ara fẹ́ra kù ènìyàn o, ìgbà kàṣà báyìí káwòdì o, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú àtẹ̀mọ́ra o, Ọlọ́run ní já rírú ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe nílẹ̀ Yorùbá. Ìyàwó late Prophet Àjànàkú ló ń sọ nínú interview sí pé títí di èní, màmá Tọ́pẹ́ Àlàbí kò tiẹ̀ pè wọ́n, no SMS, no phone call, no message from nowhere. Ṣé ẹ mọ̀ wípé Yẹmí Àyébọ̀, ìyẹn ìkan lára àwọn actor wa nínú Yorùwood industry, bàbá yẹn náà ṣe àlàyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo ṣe fídíò yẹn síta, tí màmá yẹn sọ wípé Yẹmí my lover tó sọ wípé ipasẹ̀ wọn ni Ọlọ́run fi tan ògo ìmọ́lẹ̀ sínú ayé màmá Tọ́pẹ́ Àlàbí. Lótìtọ́ ni mo máa ń rí, mo rí wọn nínú fídíò yẹn nígbà yẹn lọ́hùn. Bọ̀ Yẹmí my lover wá náwọn fẹ́ ṣe birthday, àwọn fi message ránṣẹ́, wọ́n ní màmá Tọ́pẹ́ Àlàbí ò tiẹ̀ pè wọ́n di èní, kò pè wọ́n, kò fi message ránṣẹ́, kò rányàn sí wọn, kò ṣe anything. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti padà bọ́ síta láti ṣe àlàyé míì wípé lóòótọ́ nìkan táwọn sọ, ṣùgbọ́n àwọn ò sọ wípé dandan ó ní láti fáwọn lówó. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ibi tí à ń lọ ni wípé Yẹmí my lover, wọ́n complain the same thing tí Mrs. Àjànàkú tí wọ́n complain nípa màmá Tọ́pẹ́ Àlàbí nísìn again. Kò sẹ́ni tó gbọ́n tán, kò sì sẹ́ni tó mọ̀ tán o. À ń kẹ́kọ̀ọ́ ni lójoojúmọ́. Ilé ayé yìí ò lọ bí ọ̀pá àbọ̀.
Ìyàwó daddy ló máa so ọ pè mí di bí mo yẹn sọ̀rọ̀ yìí, àǹtí Tọ́pẹ́ pè mí rí pé ẹ̀kọ́ rẹ̀ yan. At least àwọn daddy jọ wà for like, if I'm not mistaken, I think 12 years or 11 years. So daddy bá ti ń sọ̀rọ̀, àǹtí Tọ́pẹ́ máa, ẹ mọ̀ pé mo sọ pé máa sí church àwọn bàbá àǹtí Tọ́pẹ́, màmí tó bá lọ lé, àǹtí Tọ́pẹ́ máa ń mú ìwé dání. Daddy bá sọ̀rọ̀ kan wá kọ́ wá ní So àǹtí Tọ́pẹ́ dẹ̀ smart, wọ́n máa pick àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n máa kọ́, wọ́n máa kọ́, wọ́n máa kọ́. So Gbogbo bá yẹn ń sọ Yorùbá, báyìí Tọ́pẹ́ ṣe máa ń fi àwọn Yorùbá kan yẹn lẹ́gbọ̀n bá tẹ̀ mọ̀ ọ̀dọ̀ daddy, torí daddy máa ń sọ̀rọ̀, but ẹni tó bá láyìíká daddy tó bá gbọ́n kò ní máa get àwọn ọkọ̀ yẹn. Bá Tọ́pẹ́ ní ọgbọ́n tẹ́ pé wọ́n máa ń gbà àwọn ọ̀rẹ́ yẹn, so èmi lọ́ máa kó jọ nínú orin wọ́n máa fi kọ́ tó bá ti fẹ́ kọ album mi nígbà yẹn. So ọ̀pọ̀lọpọ̀ tí mo rò pé ó yẹ kó parí ìjà yẹn, àwọn kan lọ́tún wá ń tepo sí lọ́ máa lọ bá Àǹtọ́pẹ́ à.
Kẹ tó tiẹ̀ tó gbẹ́nu lọ síbi ibẹ̀ yẹn, jẹ́ àtúnyànjú àárín yẹn tẹ́ sọ. Ẹ ní Màmá Tọ́pẹ́ Àlàbí, wọ́n smart gan, wọ́n gbọ́n, wọ́n wà very very intelligent. Good. Mrs. Àjànàkú, ẹ wá tún tẹ̀síwájú mà. Ẹ ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ orin tí Màmá Tọ́pẹ́ Àlàbí ń kọ ní ìgbà tí wọ́n bá late ọkọ yín, ìyẹn Prophet Àjànàkú, tí wọ́n ti jọ́lọ́run nípè nísìn, ẹ ní ìgbà tí àjọṣepọ̀ àárín Prophet Àjànàkú àti Tọ́pẹ́ Àlàbí tó dán mọ́rán, Màmá Tọ́pẹ́ Àlàbí tó bá ti wá sọ́dọ̀ bàbá, wọ́n máa ń mú báírò àti ìwé dání, tó já sí wípé tí bàbá Àjànàkú bá ti ń sọ̀rọ̀ nínú ìwàásù, nínú ọ̀rọ̀ wọn, nínú gbogbo nǹkan tó bá ń wí àbí tó ń bá everybody sọ̀rọ̀ ní around yẹn lásìkò ìgbà yẹn, gbogbo ọ̀rọ̀ yẹn ni Tọ́pẹ́ Àlàbí ni wọ́n máa ń jot down. Ẹ dẹ̀ wá discover pé tí Màmá Tọ́pẹ́ Àlàbí bá ti release orin, gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń pick lẹ́nu ọkọ yín, ìyẹn bàbá Àjànàkú, òun lẹ máa ń rí nínú orin tí Màmá Tọ́pẹ́ ń kọ. Ah, nǹkan rẹ ni, Màmá Àjànàkú, nǹkan rẹ ni, wàláì, nǹkan rẹ ni o. Ipe Màmá Tọ́pẹ́ Àlàbí wọ́n mú ìwé àti báírò, wọ́n mú ohùn àwọn ọ̀rọ̀ tí ọkọ yín tí wọ́n ń sọ nígbà yẹn, wọ́n ń jot ẹ̀ down. Lóòótọ́ ni Màmá Tọ́pẹ́ wà intelligent. Èèyàn tí ó bá ní ọpọlọ pípé ló lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wàláì, ọmọ kékeré ó lè sọ̀rọ̀ láàrin sentence kan kó rí nǹkan kan dìmú tó tí ì gbọ́ rí àbí tó wúlò gan bẹ́ẹ̀. Kò síbi téèyàn ò ti lè mú ọgbọ́n nínú ayé. Ìwọ tó o bá ti lè tó o rí rẹ báyìí, tó rò wípé ibì kan ló ti lè get kan, eléyìí ti kéré jù láti pé kó pick àbí kó learn one or two things láti fi add mọ́ ìrìnàjò ayé ẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀ kì í grow, because orin kíkọ tí wọ́n ń kọ yìí, kò síbi tí wọn ò ti ń rí. Wọ́n mú nínú Bíbélì, wọ́n á mú nínú wàásù, nínú preaching àwọn pásítọ̀, wọ́n á mú nínú gbogbo ṣẹ̀bẹ́ ní ọjọ́ mẹ́ta ìlàrí tí màmá kọ "Mo rú mo yè mo dẹ́bọ, mo rú mo yè mo dẹ́bọ", tó dìjà láàárín àwọn oníṣẹ̀ṣe àti Màmá Tọ́pẹ́, tí àwàláyé yẹn oníkálukú dẹ̀ ṣe, tó já sí wípé ara ẹ̀ náà nínú ìgbà tí Màmá Tọ́pẹ́ máa ṣàlàyé, wọ́n ní èdè Yorùbá ní àbọrúbọyè àbọyèbọ ṣíṣẹ, mo rú ẹbọ, nǹkan kan bẹ́ẹ̀, pé èdè Yorùbá ni. Kò síbi tí èèyàn ò ti lè mú ọgbọ́n, kò sí ibi tí èèyàn ò ti lè mú ọgbọ́n. Kò sí bí èèyàn ṣe máa wà láyé tí wọn ò ní rí one or two things téèyàn máa learn lára ẹ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́mi ò like ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n á pick nǹkan lára ẹ̀, wọ́n á learn bẹ́ẹ̀ òun ṣe nǹkan kan ni wọ́n like ẹ̀, tó bá copy ẹ̀, kò sí nǹkan tó bá dìnnà, oríire ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lóde òní, tí wọ́n bá ti copy kinní yẹn lára ẹ̀, ìwọ yẹn gangan gangan tó ti copy kinní yẹn, wọ́n fẹ́ pa ẹ́ mọ́lẹ̀ pátápátá, kó má gbúrò ẹ̀, kí ó wá claim kinní yẹn páwọn làwọn ṣe. Ibi tí problem ti máa ń wà nù ayé nìyẹn. Ìwọ tó rí èèyàn kan tó ṣe nǹkan, tó rí pé àkíní tó ṣe yìí ó dẹ̀ da, èmi náà dẹ̀ lè ṣe o, tí n bá ṣe èmi náà máa wà òkè o. Ṣé ó yẹ kó o ní èrò burúkú sọ́kàn wípé òkè ìgbà tó ti wá copy kinní yẹn, tó ti ṣe títí ẹ, tó dẹ̀ rí pé ó wà òkè, ìjọ ó yẹ gẹ́gẹ́ bí ènìyàn rẹ̀ pé ẹni tó ti copy kinní yẹn, o ní láti gbé ogun tì í, ògo tí ẹ ní láti wálẹ̀, iṣẹ́ tí ẹ ní láti bàjẹ́, torí pé o fẹ́ claim kan lè sọ pé ìwọ gangan ló ní kinní yẹn? Ìyẹn ló pọ̀ jù ní òde òní. Màmá, tí Evangelist Tọ́pẹ́ Àlàbí bá ṣe bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọkọ yín, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀, torí pé ọgbọ́n òpin síbì kankan mà, ọgbọ́n òpin síbì kankan, ọgbọ́n òpin síbì kankan. Ẹ dẹ̀ tún wá sọ nínú fídíò yìí, inú fídíò yìí yẹn, sọ pé Màmá Tọ́pẹ́ Àlàbí, lára nǹkan tó fàjà láàárín àwọn àti ọkọ yín, ìyẹn bàbá Àjànàkú, kó tó jáde láyé ni wípé Evangelist Tọ́pẹ́ Àlàbí kì í gbọ́ràn, wọ́n kọ ìbáwí, ara wọn kọ ìbáwí, ọkọ yín dẹ̀ máa ń bá wọn wí, ó máa ń tọ́ wọn sọ́nà. Well, mi ò ní much tí mo lè sọ láàárín yẹn ju wípé Ẹ jẹ́ kí gbogbo wa ká máa learn, ká fi ká kẹ́kọ̀ọ́ lára oríṣiríṣi nǹkan. Ẹ jẹ́ ká kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Tá a bá máa sọ wípé a close mọ́ra wa láyé, àbí mo mú ẹ gẹ́gẹ́ bí bàbá, godmother, godfather, spiritual father, this and that, gbogbo nǹkan ló ní ìwọ̀ntúnwọ̀nsì. Tí ènìyàn bá rí ẹ tó ń pọ́n, "Ah, màámi, ah, daddy mi, Ọlọ́run mi ni, ah, ó ti tó bẹ̀ yẹn o," ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ pé àpọ́nlé ni. Ìyẹn ò mí wípé ẹni tí a mú gẹ́gẹ́ bí godmother àbí godfather, ó ní láti máa pàṣẹ ayé ẹni yẹn tó mú gẹ́gẹ́ bí godmother or godfather. Kò mí wípé o ní láti máa control life ẹni yẹn. O gbọ́dọ̀ mọ limit ẹ nínú life ẹ. Oníkálukú ẹ̀yin méjèèjì lẹ gbọ́dọ̀ mọ limit ara yín. O ò gbúdọ̀ kọjá boundary ẹ. Ipe mo rí pé kí níyàn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tí wọ́n bá súnmọ́yàn, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní fún wọn ní gbogbo respect ẹ pé àmá mi o, àdádì mi, àkíní kan ẹ kíní kan, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń gbé parí. Tó bá tó stage kan, ọ̀pọ̀lọpọ̀ máa ń ríra wọn bí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rí nírí wípé, ah, ó ti respect mi, everybody ti mọ̀ mọ́ mi, ah, kò ní lè tí tó bá tí anything bá fẹ́ ṣẹlẹ̀ sí, tíjà bá ṣẹlẹ̀, ẹ kíní kan, àwọn èèyàn máa sọ lẹ́nu, ẹ kíní kan kíní kan, ó máa affect ẹ badly. Àìmọye àwọn ènìyàn náà dúró sí ìdí kíní yẹn torí pé ìsáyédà kó jẹ́ pé wọ́n jealous bí yá àwọn ọmọ wọn náà ṣe the same thing kan tó ń ṣe, àbí family wọn, àbí anything, àbí ibi tí wọn ò expect pé ó máa dé, wọ́n rí pé ó ti ń ga jù bẹ̀ lọ. Ah, a máa wò pé kí ló dé? Ah ah, no, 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 no. Wọ́n á wá máa wá gbogbo ọ̀nà tó fi máa dẹ́ ohun tó máa bí ẹ nínú, torí pé ìgbà tẹ́ close, wọ́n ti mọ one or two things nípa ẹ̀. Tó bá ti wá mọ àwọn nǹkan kan tó lè máa trigger annoyance ẹ̀, ibẹ̀ yẹn ni wọ́n máa lọ dúró sí torí wọ́n fẹ́ sọ ẹ́ lẹ́nu. Àgàgà ká wá rí àwọn ènìyàn kan kó yí ẹ ká nígbà yẹn kí wọ́n máa complain, tó jẹ́ haters. Ṣe mọ̀ pé ọ̀tá ò lè pòdù ọ̀yà níwájú ọ̀tá ẹ̀, kó o ya ọ̀run jábọ́ níwájú ọ̀tá, á sọ fẹ́ pé kí ló ṣe. Kò sí bíyàn ṣe máa wà láyé tó kì í ní hater. Àwọn irú àwọn ènìyàn báyìí, tó bá ti rí pé o ní àwọn haters gan, inú wọn máa ń dùn ní. Àwọn haters tiẹ̀ làwọn máa bá ṣe torí pé wọ́n fẹ́ gbé ẹ ṣubú. Inú kàn déédéé bí wọn ni. Wọ́n kàn believe pé ibi tó dé yẹn kò yẹ kó tí ì débẹ̀, àbó ti ga ju ibi táwọn expect lọ. Ìṣubú ẹ̀ náà máa wá, láì mọ̀ wípé ìwọ àtẹni tí ẹ ò mọ́ra rí láti ilẹ̀, somehow ìrìn àjò ayé ó connect yẹn papọ̀. Ó wá bu ọlá fún ẹ, bóyá yíèsì ló gbà ó tó bí lọ́mọ, àbí bóyá ó dẹ̀ tó ẹni yẹn bí lọ́mọ bọ̀, síbẹ̀síbẹ̀ tí ẹni yẹn fi rìnrìn àjò ayé ẹ̀dẹ́ ibi tẹ́ ti pàdé, tó fi mú ẹ gẹ́gẹ́ bí godmother or godfather or special person in his or her life. Ìrìn àjò tó ti rìn, o ò mọ̀, o ò mọ ibi tó ti ń bọ̀, ibi tó dé dúró tẹ́tẹ́ pàdé lẹ́mọ̀. Ó sì ní ìrìn àjò yẹn dẹ̀ ṣe ń tẹ̀síwájú. Dàípò fún ẹ ní ọ̀nà yẹn does not mean pé ìwọ ló máa jẹ́ alpha and omega of his or her life. Ìyẹn ò mean wípé gbogbo advice tó bá ti fún ẹni yẹn, òun ló ní láti tẹ̀lé. Ìyẹn ò mean wípé o ní láti fi ara ẹ sí inú ayé ẹni yẹn kó o máa rí rẹ gẹ́gẹ́ bí Ọlọ́run. Tó o bá ti ń ṣe dé stage kan, tó ń gbà, tó ń gbà, tó ń pàṣẹ, tó ń rúṣe oríṣiríṣi, tó ń mú mọ́ra pé ṣàjẹ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ra rẹ, ó níbi tẹ́ máa ṣe dé tí ó máa sùn tára ẹ̀ ò ní gbà mọ́. And àwọn kan wà tí yẹ pé wọn ò wà lousy, wọ́n á máa step back ni, wọ́n á máa sún sẹ́yìn fún ẹ, wọ́n á máa sún sẹ́yìn fún ẹ, because ìbáṣepọ̀ yín ó ti ń nira, tí ọ̀pọ̀lọpọ̀ tí ò dẹ̀ ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi rò wípé nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín late Prophet Àjànàkú àti Màmá Tọ́pẹ́ òun lélẹ̀. Èmi lè fẹ́ kí gbogbo wa ká learn from this. Tó o bá lé níyàn àbá yìí mọ̀, ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bóyá o jẹ́ bí godmother, bóyá olówó ni yín, ẹ wà nípò àtàtà kan, àbí politicians ni yín, àbí ẹ jẹ́ olórí ibì kan, ẹ ní àwọn ọmọ tó mú yín gẹ́gẹ́ bí ìyá, màámi, godmother mi, goddaddy mi, spiritual father, spiritual mommy, my dear brother and my sister, my auntie, my big auntie, my brother from another womb, my mommy from my sister from another womb. Tá a bá ti ń close mọ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká máa mọ limit wa. Bí ẹni yẹn bá ṣe ń praise ẹ tó, má jẹ́ kó get into your skull kó máa rí rẹ bí Ọlọ́run. Ó kì í ṣe Ọlọ́run. Tí ẹni yẹn bá fún ẹ ní ọ̀nà yẹn, ìwọ náà tó bá dá ọ̀nà yẹn padà fún, wàláì, kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀. Most especially tí ò ń ṣe wípé bíyá ìwọ ló ń fún ní èémí, àbí ìwọ ló fi ń jẹ́ nǹkan tó ń jẹ́. Láìsí ìwọ, ó yìí máa jẹ́ nǹkan tó ń jẹ́ yẹn náà. But tó bá fún ẹ ní ọ̀nà yẹn, má rí ní rí, má rí rẹ. Tó bá fi ẹ́ sí special place ní life èèyàn, má rí ara ẹ gẹ́gẹ́ bí Ọlọ́run níbi bẹ́ẹ̀.
Ó ní àlàyé kékeré tí máa ṣe lórí ọ̀rọ̀ tí Mrs. Àjànàkú sọ wípé Tọ́pẹ́ Àlàbí ò gbọ́ ìbáwí lẹ́nu late ọkọ wọn, Prophet Àjànàkú. Ṣe rántí wípé màmá Tọ́pẹ́ Àlàbí tá a sọ nípa ìyàwó ilé ènìyàn kan ni, ìyàwó ilé ènìyàn kan ni, ìyàwó ilé ènìyàn kan ni màmá Àjànàkú. Tí èèyàn kan tẹ́ mú ní bí ìyá àbí bàbá tí ó bá bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ayé yín, kó máa sọ fún yín ibi tó yẹ kẹ́ lọ, ibi tí ò yẹ kẹ́ lọ, tẹ́ dẹ̀ wà ní abẹ́ ọkọ, ẹ mọ̀ pé yẹn gan lè dá marriage rú, torí ọkọ yẹn á máa rí nírìí wípé òkè tí today ó sì ń ṣẹlẹ̀. Àìmọye àwọn obìnrin tó jẹ́ pé ta bá rí Daddy G.O, ta bá dé ṣọ́ọ̀ṣì, a lè bá wọn sọ̀rọ̀ lórí ìdúró, a máa kúnlẹ̀ ni. Àwa gan a máa ń sin ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, a máa rí wọn bí Ọlọ́run fúnra lára wọn. Ìránṣẹ́ lásán ni wọ́n, wọn kì í ṣe Ọlọ́run. Di irú respect ta máa ń fún àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, especially ní Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin la kì í fún ọkọ wa nínú ilé, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sọ wípé ọkọ wa, àwọn tún ní Ọlọ́run wa kékeré, ká bọ̀wọ̀ fún. Kí ọkọ kó ṣe kí ni, kó ní ìfẹ́ ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti nífẹ̀ẹ́ ìjọ. Ẹ jẹ́ ká ṣọṣe, ẹ jẹ́ àjọ máa gbọ́ lọ.
Bá Tọ́pẹ́ ṣe máa ń fi àwọn Yorùbá kọrin yẹn nígbà bá tẹ̀ mọ̀ ọ̀dọ̀ daddy, torí daddy máa ń sọ̀rọ̀, but ẹni tó bá láyìíká daddy tó bá gbọ́n kò ní máa get àwọn ọkọ yẹn. Bá Tọ́pẹ́ ní ọgbọ́n tẹ́ pé wọ́n máa ń gbà àwọn ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ yẹn. So èmi lọ́ máa kó jọ nínú orin wọ́n máa fi kọrin bá ti fẹ́ kọ album mi nígbà yẹn. So ọ̀pọ̀lọpọ̀ tí mo rò pé ó yẹ kó parí ìjà yẹn, àwọn ọpọlọ tí wọ́n ń tepo sí lọ́ máa lọ bá Àǹtọ́pẹ́, Àǹtọ́pẹ́ à ẹ Tọ́pẹ́ à Àjànàkú ó lórí ẹ̀ ní Àjànàkú ẹ à ológun ní kíní kan kó lọ́dọ̀ ẹ̀, tó bá kó lọ́dọ̀ ẹ̀ wà dá wà. Lucifer is the best singer nígbà tí ẹ̀mí ìgbéraga gbé.
Ẹ jẹ́ ká yànnà sáré yànnà náà àárín yẹn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn expect pé ó yẹ kó dá sí àárín ìjà màmá Tọ́pẹ́ Àlàbí àti bàbá Àjànàkú ní ìgbà yẹn, àwọn gan ni wọ́n tún rú sí dá ẹ̀, tí wọ́n jẹ́ kí iná yẹn kó máa ràn, kó máa fẹ̀, kí ìjà yẹn kó máa gbòòrò sí i. Nípa pé kí ni? Nípa pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ ń bá màmá Tọ́pẹ́ Àlàbí wípé sá fún Àjànàkú o, Prophet Àjànàkú ń lórí ẹni o, ó ń lo kádàrá. Gbogbo wa la gbọ́ oríṣiríṣi lórí social media lọ́dún náà. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti gbàgbé, especially ní ìgbà tí wọ́n fẹ́ wá sin òkú Prophet Àjànàkú. Ó kàn jẹ́ pé fídíò lára fídíò tó surface náà ni a rí pé àwọn ògbóni wọ́n yọjú nígbà náà pé wọn ò ní gbà kí wọ́n sin Prophet Àjànàkú in a Christian way, pé the corpse wọn, òkú wọn belongs to the side yẹn, yes. So wọ́n ní bí yẹn ṣe lọ nìyẹn. So lọ́rọ̀ kan ṣá, kí ni mò ń try láti sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ tó ló yẹ kó dá sí àárín yẹn kí ìjà yẹn máa fẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, àwọn ni wọ́n lọ ń bá Tọ́pẹ́ Àlàbí wípé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé Prophet Àjànàkú o, ó ń lò ẹni o, ó ń lo star ẹ o, ó fẹ́ pa star ẹ o, ó fẹ́ pa ọ̀tá ẹ àbí nǹkan kan. Oríṣiríṣi là ń rí lórí social media ńgbà yẹn. Kò sí bí irú ẹ̀ ò ṣe ní ṣẹlẹ̀. Situation máa ń wà ní ayé tó jẹ́ wípé kọ́lọ́n kó yà wá ya àwọn àsìtáání ènìyàn, àwọn afọ̀rọ̀kẹ́lẹ́kẹ́lẹ́ batẹni jẹ́, àwọn báwo ni kì í ṣe pè wọ́n o, ẹ̀dá ibi elénìní àmútọ̀run wá àbí elénìní àbáláyé ni wọ́n. O lè rí wọn nínú ẹbí náà rẹ̀, nínú anywhere ló ti lè pàdé wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó máa padà wá di elénìní mọ́ ẹ lára, níní lára ẹ̀dá ibi yìí, kó o tó lè mọ̀ wọ́n á pẹ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń close mọ́yàn, wọ́n á sì máa ṣe bí ènìyàn rẹ̀, ṣùgbọ́n time ló máa unveiled wọn síta tó fi máa mọrú èèyàn tí wọ́n jẹ́. Irú àwọn wọ̀nyí náà ni wọ́n máa lọ ń fi ahọ́n ba ti ènìyàn jẹ́ lọ́dọ̀ àwọn olóore. Bọ́ bá rí wípé àwọn ẹni ìwọ̀nyí, ah, àwọn èèyàn ṣe wá love ẹni báyìí, ah, kí ló dé? Anything tó bá ti ṣe, wọ́n máa ń like ẹ̀, wọ́n máa ń like ẹ̀. Tó bá ti ní oore ọ̀fẹ́ láti máa get in touch pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ mọ́ ẹni yẹn, wọ́n á máa bá ti ẹni yẹn jẹ́ lẹ́yìn fún àwọn olóore, kí àwọn olóore kí ó lè sá fún ẹni yẹn, torí Inú bí wọn, ìlara elénìní ni wọ́n jẹ́, ẹ̀dá ibi òun ni wọ́n jẹ́. Irú àwọn wọ̀nyí, wọ́n máa ń gùdù gan ni. Ohun tí ò ṣẹlẹ̀ rí nínú ayé, tí wọ́n bá pe ẹni tí ó jẹ́ tó jẹ́ lára, bí ó kàn love ẹni, bóyá o kò gbà sísì lọ́wọ́ ẹ̀, bóyá kò síbi tó gbà contribute financially or anyway sí life ẹ̀ ju pé ó kàn love ẹni yẹn, bí yóò kàn praise ẹ̀, ó kàn show to people that you just love this person. But today, wọ́n á believe pé bí yóò níbi kan pàtàkì tẹ́ni yẹn ti ń gbà ẹ̀, wọ́n á wá máa wá bó ṣe máa lé gbogbo ènìyàn lára ẹ̀, bí wọ́n ṣe máa fi ìpínyà sáàárín tó bá ní bírú bàmá Tọ́pẹ́ Àlàbí àti bàbá Àjànàkú ìsìn. Àwọn tí wọ́n yìí sọ pé àwọn náà ṣerú sí dá, wọ́n ti wọ́n believe wípé ipasẹ̀ Àjànàkú ni màmá Tọ́pẹ́ Àlàbí ní ògo wọn fi ń tàn tó ń búyọ̀ ńgbà yẹn, láì mọ̀ wípé màmá Tọ́pẹ́ wọn ò tètè fúnra wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ kíní yẹn fún wọn, inú ń bí wọn, wọ́n ṣe lára wọn ni. Wọ́n believe wípé wọ́n ní láti dá ìjà sáàárín màmá Tọ́pẹ́ Àlàbí àti Àjànàkú kí ògo Tọ́pẹ́ kó lè wálẹ̀. Gbogbo nǹkan tó ń lọ sókè yẹn, wọ́n ti believe wípé bàbá yẹn, Àjànàkú yẹn, olówà brain behind success màmá Tọ́pẹ́ Àlàbí ní àsìkò ìgbà yẹn. Bí wọ́n dẹ̀ ṣe máa separate wọn tí success yẹn á wálẹ̀ àbí tó máa stand still, òun ni wọ́n máa máa wá. Bí wọ́n ṣe wá ń bá màmá Tọ́pẹ́ Àlàbí, Mrs Àjànàkú, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa máa lọ máa bá ọkọ yín nígbà náà, tó máa sọ fún pé má gbà o, ó ti rude jù, ó ti ṣe kinní kan jù, kinní kan. Oníkálukú wọ́n ṣàfẹ́ dàárín yẹn rú. Kò sí nǹkan míì, wọ́n believe pé tó bá ti lè separate Àjànàkú àti màmá Tọ́pẹ́ Àlàbí, gbogbo bó ṣe ń lọ, orin wọn ṣe ń dùn létí èèyàn, táwọn èèyàn ń gbọ́, tó ń mú ọ̀run ń ṣí, gbogbo kinní yẹn á lọlẹ̀. Wọ́n ti believe pé òun ni power behind her success. Kò dẹ̀ sí nǹkan méjì tó fẹ́ ṣe ju wípé kí wọ́n gé àárín yẹn, relationship yẹn, kí wọ́n bàjẹ́ because of ìlara tó ti ní sí Dúpẹ́ ẹ̀ sí Tọ́pẹ́ Àlàbí. Ìwọ tó bá wà ní position kan nínú ayé, wàá lè relate pẹ̀lú àwọn ẹjọ́ wẹ́wẹ́ mi yìí. Ó jẹ́ fi ṣẹ̀kọ́, ó jẹ́ fi kún ìrìn àjò ayé ẹ̀, kó o gbọ́n mọ́ tinú ẹ̀. Kò sí ènìyàn kankan níbì kankan, no person tó o kọ́kọ́ sọ pé o fẹ́ mú ènìyàn kó gbé síbi ọkàn ẹ báyìí, kọ́kọ́ gbé Ọlọ́run ọba tó jẹ́ pé bí gbogbo ènìyàn bá lọ, òun ò ní lọ. Bí ayé bá kàn ẹ́ mọ́gi, òun á dúró dì ẹ́. Bí wọ́n bá ní ikú ló tọ́ sí ẹ, òun á sọ agbẹjọ́ ẹ̀rọ. Onídùúró tó ju onídùúró lọ, tí kì í wẹ̀yìn, tí kì í gbẹ̀jẹ́, tí kì í gbà kankan, òun ni kó o kọ́kọ́ gbé mọ́ra, kó o fi sáyé ọkàn àyà rẹ, kó o tó wá rí àwọn ènìyàn. Kò sí ni a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, bó bá pẹ́ títí, onílé wọn a máa relé. Ó níbi tí wọ́n á bá ìrìn àjò ayé dé tí wọ́n á sún sẹ́yìn. Kìkìdá àwọn tó bá ń súnmọ́ àwọn èèyàn tó bá wà ní pòsíṣọ̀ kan lé ayé, kìkìdá ọ̀tá ló máa ń pọ̀jù, onílara ẹni ibi. Ṣùgbọ́n awọfẹ́lẹ́ bonú kò jẹ́ ká rí ikùn àṣebi. Kò síbi tí ìṣe ò sí.
Lóògùn ní kíní kan kó lọ́dọ̀ ẹ̀, tó bá kó lọ́dọ̀ ẹ̀ wà dá wà. Lucifer is the best singer. Nígbà tí ẹ̀mí ìgbéraga gbé Lucifer wọ̀, ó di pé gbà tó ṣe Ọlọ́run tẹ́ ẹ kó bẹ Ọlọ́run, kò bẹ Ọlọ́run. Daddy ò sọ ní irun daddy ń wù, èékánná ń wù.
Lucifer is the best singer. Ìgbéraga tó, Ọlọ́run lọ́ba tó mẹni tó ní ìgbéraga. Mi ò súnmọ́ màmá Tọ́pẹ́ Àlàbí, mi ò lè mọ̀ bẹ́yàn ní ìgbéraga. Lẹ́yìn kí n rí wọn nínú kọ́nsáàtì, ká wo fídíò wọn, kó o tó lè mọ̀ bóyá ènìyàn dáa àbí kò dáa, kó o tó lè mọ̀ bóyá ènìyàn níwà àbí kò níwà. Èèyàn nígbéraga, kò ní gbé, ó ṣe gbá kan, ó fi big, ó fi kinní kan. A kì í gbókèrè ká mọ dídùn ọbẹ̀. Ó ò lè wà kó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan a kò ṣàlọ́ ara wa lórí fóònù and a close rárá. Kó o dẹ̀ believe yìí pé o fẹ́ o ti mọ ìwà ẹni yẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti lè close gan mọ́yàn, ìwọ tó o bá mọ ìrìn àjò ayé tó ti ń rìn bọ̀, wàá mọ̀ wípé kí tinú kó máa gbénú, kí tìta kó máa gbé ta. Ohun tí èmi àgàgà tó o bá close mọ́ mi tí mo bá sọ síta fún ẹ, ohun tí mo mọ̀ wípé kò nítumọ̀, anywhere tó bá ti jáde, màá stand lórí feet mi, kí tinú kó máa gbénú. Ọ̀pọ̀lọpọ̀ wọ̀nyí, àwọn wọ̀nyí tó bá sọ ọ̀rọ̀ ikán míì wà tí wàá kàn fi test ẹlòmíì, wàá kàn ju ọ̀rọ̀, ó lè má exist, ọ̀rọ̀ yẹn lè má exist, kókò wo irú ìṣẹ̀dá tó jẹ́, wàá kàn mọ̀ọ́mọ̀ ju àwọn ọ̀rọ̀ kan fún you know. Any little ẹlòmíì, ọ̀rọ̀ tó bá mọ̀, bí nǹkan kékeré tó bá mọ̀ nípa ẹ̀ gan lásán lórí.
Ìyẹn lásán máa wá, á máa dẹ́ kó jà kẹjà kẹjà kẹjà. Tó o bá tètè rí ọtí, ẹni yẹn ò bá tètè rí ọ̀nà láti bá ìjà, á create ìjà fún ẹ, because bóyá ó ti rí táwọn kan sọ wípé, "Ah, ẹni yí, ẹni bí ní sá fún, má bá ṣe another thing dé." Òun yẹn inú ti ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn déédéé bínú. Ó ṣẹ́ ni o, ó ṣẹ́ o, ó kàn déédéé bínú náà ni, ó kàn déédéé ìlara kàn déédéé mu náà ni. Nǹkan kékeré, á bẹ̀rẹ̀ sí ní lọ join àwọn haters mọ́ ẹ, ọ̀tá. Kò sí nǹkan tí ò ní wí tán. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ máa ń close mọ́ ẹ mọ́yàn tó jẹ́ wípé ẹ kàn máa ń close ní outside ni, kò sí much kankan. They don't know anything about your personal life. Wọn ò mọ anything, torí àwọn ẹjọ́ wẹ́wẹ́ tí ò lórí, tí ò nídìí, tẹ́ bá jọ sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tẹ́ bá sọ̀rọ̀, wọn a máa jẹ́ kó yí àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn. Ah, ó lè mọ́ tó mi, tó bá mọ́ tó mi, ò lè mọ́ jù mí lọ. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, kí lẹ mọ̀, kí lẹ mọ̀? Ta ló lè mọ̀ ni tó ṣó o bá ẹni yẹn? Ìwọ ló grow ẹ̀ láti ilẹ̀ ni. Ó níbi tẹ́ ti pàdé. Ara ẹ̀ má mọ boundary ara wa, òun náà ló sì fa gbogbo eléyìí. Ẹ̀yin èèyàn mi, mi ì fẹ́ kí fídíò yìí gùn jù, ọ̀rọ̀ pọ̀ gan ni. Ẹ jẹ́ ká máa fi ìrìnàjò ayé ẹnì kọ̀ọ̀kan wa, ká máa fi kẹ́kọ̀ọ́. Mi ì mọ ibi tí o ti ń go through situation tó ṣẹlẹ̀ yìí lọ́wọ́, yálà nínú marriage ẹ, níbi iṣẹ́, láàrin ọ̀rẹ́, nínú family or anywhere. Máa mọ boundary ẹ. Tó bá ti close mọ́yán, ọ̀rẹ́ àtọ̀rẹ́, tẹ bá close, "Ah, my best friend," kò rí kò sùn mí ní ẹjọ́ máa máṣọ the same designer, kíní gold lẹ máa mú, the same cap, the same powder, the same bàtà, the same everything. Kò mean anything. Still, ẹ ṣì ní láti mọ boundary yín, nítorí ẹnìkan, torí pé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún. Màmá Àjànàkú, èmi ìbá bẹ̀ yín, màá rọ̀ yín, ẹ jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ move on. Àtìgbà tí màmá Tọ́pẹ́ Àlàbí ò ti pè yín, kò kì yín, kò sẹ́yìn tó máa ṣe ná tí ò ní dùn o, torí àárín yẹn ó kù díẹ̀ káàtó fún màmá Tọ́pẹ́ Àlàbí. Èmi á wá sọ wípé màmá Àjànàkú, ẹ gbójú, ẹ mọ́kàn. Bọ́n kúkú wá kí yín, bọ́n pè yín, bọ́n ṣe anything, kò jí èèyàn tó kú, kò lè jí wọn dìde. Kọ́run kó tẹ́ bàbá Àjànàkú sáfẹ́fẹ́ rere. Ẹ̀yin ti move on, ẹ máa ṣe ti yín lọ bí Ọlọ́run bá ṣe rán yín. Now, my little message sí màmá Tọ́pẹ́ Àlàbí, ẹ má bínú màmí ò tó láti advice yín, ṣùgbọ́n mo kàn rí wípé ẹ Yẹmí my lover ó complain the same thing, màmá Àjànàkú náà tó bọ́ síta ó complain, àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí n má sọ púpọ̀. Màmá, tó bá kọ wájú sí yín kẹta mà, màmá Tọ́pẹ́ Àlàbí, tó bá kẹ̀yìn sí yín ẹ̀ta, àní tó bá kẹ̀yìn nìkan àtọlọ́run yín àtẹlẹ́dàá yín, ẹ tú èrò pa. Àwọn ibi tí àwọn complaint ń jáde kéékèèké tó kù díẹ̀ káàtó, torí a kì í mọ̀ wá wù tán, a ò lè tẹ́ ayé lọ́rùn. Ẹ adjust ibẹ̀, ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́ mà, màmá Tọ́pẹ́ Àlàbí, ẹ adjust níbi ibẹ̀. Àwọn tẹ́ bá close mọ́, tí nǹkan bá ṣe wọ́n, kò tá kí ni closeness, kí là ń pè ní friendship tó jẹ́ pé ìgbà tí nǹkan bá ti wà òkè nìkan lájọ máa ṣe? Tí àwọn tá a bá sọ wípé àjọ close, ikọ́ kékeré tó bá ti dé bá wọn, ó ti tó bá dé bójú, ó ti dé bá mú nìyẹn. Tó o bá cry, máa bá ẹ cry. Tó o bá laugh, máa bá ẹ laugh. That is me. But me mọ bí wọ́n ṣe ń bá gbogbo èèyàn ṣe lẹ́ẹ̀kan, ma all this a fake something. Màmá Tọ́pẹ́ Àlàbí, ẹ be calming down o, ẹ be calming down o, ẹ be calming down o. Màámi, ẹ ṣe àwọn àtúnṣe láàrin yẹn, ẹ ṣe àtúnṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Tó mo sọ yìí, mo dúró ná. Ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin náà rí sí gbogbo àlàyé tí mo ṣe àti gbogbo àlàyé tí Mrs. Àjànàkú sọ? Kí lẹ lè sọ nípa màmá wa Tọ́pẹ́ Àlàbí? Gbogbo ẹ̀ ó di abẹ́ comment section, ẹ bá wa fi síbẹ̀. Gbogbo comment yẹn pátápátá ní kọ̀ọ̀kan ni mò ń kà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo yín tẹ́ bá mi support brand mi, tẹ́ bá mi subscribe, ẹ ṣeun o. Ẹ̀yin èèyàn mi, mo nídìí yín, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Ẹ má bínú pé ẹ ò rí mi láti bí ọjọ́ 3. Àwọn kan ni wọ́n try láti attack ara wọn. Ẹ kàn bá mi dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Láìpẹ́ àá ṣe show wa, á continue. Lọ́dọ̀ tèmi, Yorùbá Nation gbígbà ni. Ìwọ ńkọ́? Má sọ pé ò rí dára kinní kan. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ ní láti máa support Mo need support yín, mi ò lè dá ṣe. Inú dúdú ló mórí yá. Kò easy. Ẹ ṣé gan ni, thank you very very much. Ẹ má gbàgbé bá wa pín ètò yìí o. Ẹ sì bá wa drop comment yín sábẹ́ fídíò. Ẹ sì má gbàgbé láti ṣe kíni, láti bá wa subscribe. Ó ṣe pàtàkì.